Tó fi jẹ́ wípé ìdílé mẹ́ta ló ń jọba ní ìlú Ìjẹ̀rò Èkìtì.
Ọmọ wa, ọmọ àgbógbó méjì, ọmọ òyì yọ̀sáyé èkìtìkètè.
Ọlọ́run kò lè jẹ́ o tí kò máa ṣe torí kábíyèsí ni bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Ṣé ìwọ lélẹ́yìí? Ọkọ lélẹ́ àbọ̀kọ́.
With the situation of things tó wà lè dáa, you need to fast and pray. O need láti gba àwẹ̀ àti àdúrà kó kọ́ra máa àwẹ̀ àti àdúrà kó recognize me because mi ò mọ̀ bí tí máa ti start yọ.
Come. Baba, we are praying for you now to go inside the Adobe Ekpe for the belle. Adobe Ekpe, where you are stand now.
Please, please wait, can I talk? You are the cause of my problem.
Make the talk,
You keep calling the wrong name now. How will the prayer be answered? You keep saying Ado Bikpe or Ado Role. It's Adebimpe, Adebimpe.
Adeobikpe.
Adebimpe.
Adeobikpe.
Adebimpe Nne.
Adeobikpe. Jesus Christ.
You are doing that.
Throw them out.
Don't try.
Fuck you kidding me?
Adéoyè! Adéoyè!
Mo love ẹ, ó kúrò ń ṣeré wẹ̀, jẹ́ kí n shock ẹ, kí n burst brain yẹn. Ṣorí love tí mo ní sí ẹ, kò ṣe pé mo love ẹ lẹ́ni mo jí láàárọ̀ la mo sọ pé mo gbẹ́rù mi mo ń lọ o, kò síbi tẹ́rù mi fẹ́ lọ. Final destination, òye mo ti dúró.
Láyé láyé àti láyé láyé kò lè kó ṣojú ẹ̀mí mi. Adéoyè wà ń bẹ̀, ọmọ ọmọ níbi níran olóòfẹ́. Àwa wí lọ bọ̀ ní ndíke orí burúkú kan ló fẹ́fẹ́. Ọmọ tí ò níran, ọmọ tí ò lẹ́bí, ọmọ tí ò lóríkì, ọmọ Yíbò àjọkúta má mú. Jẹ́pẹ̀ pàlọ́ fi máa ń jìyà wọn lórí bẹ́ẹ̀.
Kò sẹ́ni méjì tí lọ́ọ̀dọ́ fẹ́ Adéoyè lọ́ọ̀fẹ́. Bọ́ọ̀kì bá fàdéoyè ajẹ́pọ̀ ọ̀fẹ́ ọ̀kẹ́fẹ́ lọ́kọ̀nù.
I wish I can help you, but it's not possible.
Àṣẹ lọ́ba máa ń pa, ọba ò kí máa ń dábàá rárá.
Ẹ lè ṣe fún mi, ẹ jọ̀ọ́. Tó bá tiẹ̀ jẹ́ pé orí ẹyọ kan ṣoṣo tẹ máa ṣe fún mi lélẹ́yìí ní gbogbo ọjọ́ ayé mi, inú mi máa dùn.
Ohun tí àgbàlagbà tó bá nàgà báyìí tó bá wò lọ́ọ̀kan, bí ọmọ kékeré bá gàkàbà, ó ṣeé ṣe kójú ọmọdé náà.
Alálẹ̀ ilẹ̀ kí n ti afọ̀ fún yèyé rẹ̀.
Wọ́n yóò sọ bẹ́ẹ̀.